KILARIGBO Live TV.
Tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ọba. Ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run bá o, ó fàyè ṣàpótí. Only you can do what no man can do, Jehovah. Only you can do what no man can do, Jehovah. Only you can do what no man can do, Jehovah.
Aago 3 ní àdúrà yẹn o.
By 3 o'clock is that prayer.
Ọmọ yóò ní ní ìṣẹ́jú kan.
He will not miss out for a second.
Ó máa fọ́ọ̀lù.
He will call.
Àṣẹ máa ṣàmì àdúrà.
The way we will stand in amen.
Mùsùlùmí ló jẹ́ o.
Is a Muslim.
Kìrìsìtẹ́nì ní ayé máa fi Jésù ṣakọ.
Some Christian will not even do that.
Ìwà ń ṣe yẹn.
It's not only that.
Wọ́n ṣe sọ̀rọ̀ pé a fẹ́ ṣe ìkíní.
As we said, we want to do anniversary.
Pé a máa ṣàjọ̀dún wa o.
That we want to do our anniversary.
Ó ní ìyá mi lẹ́yìn náà máa nípa bẹ́ẹ̀ o.
He said, I'll be a partaker there, mommy.
Màálù mẹ́rin ló fi ránṣẹ́.
He gave us 4 cows,
Àkọ́kọ́, báàgì ìrẹsì 10 ló fi ránṣẹ́ fún wa.
10 bags of rice.
Èmi ò parẹ́ o, mi ì fi ránṣẹ́ ọ̀gbẹ́ pásítọ̀ mi àkọ́kọ́ sọ àpèmọ́lẹ̀ èmi ò lẹ́yìn.
Mommy, don't lie. Some people, the pastor will lie for you, but mommy is not that.
Ńgbà tó tún yá, ó ní 1 million lòún fi sí káfíńrè èlò tá a máa fi ṣe.
When he got a point that we should use it to buy ingredients.
Ìwọ Kírísítẹ́nì lórí máa kówó ẹ̀yẹ máa kó sábẹ́ ṣùgbọ́n.
You, a Christian, just put your money behind it.
Jóòbù sọ pé nǹkan téèyàn bá ní ló máa fi rẹ̀ ní ara ẹ̀.
That whatever you have, that is what you use to redeem your soul.
Wàá ti gbẹ̀ṣẹ̀ lọ.
You have committed a lot of sins.
Apààyàn ni wọ́n.
They are killers.
Wọ́n ń lùyàn ní.
They are killing people.
Wọ́n ń sọmọ ọ̀tá.
You are just saying all sorts of nonsense.
Ìwọ tó dá ọmọ ọ̀tá ṣe bó àkáǹtì balance ẹ.
You know your account balance, you that you are not doing that.
Ṣèbí mọ bó ṣe rí fọlọ́run. Máa gbọ́ ọmọ mi.
Listen. You know, mommy.
Jésù ni mò ń sìn.
Mommy worship Jesus.
Ṣé ìtasọ yẹn ṣé òun ló kọ́ gbogbo bí?
The one that will say, is it the one that built all these places?
Ṣùgbọ́n ní Ọlọ́run máa ń dalẹ̀ èèyàn pẹ̀lú.
But mommy, do you fear God in people's life?
Ṣèbí gómìnà Babájídé Sanwó-Olú màálù méjì lọ fún wa àti 100 bags of rice.
The governor, Babajide Sanwo-Olu, he gave us 2 cows and 100 bags of rice.
Kò sẹ́ni tó wá ní láti pín rẹ̀ sí.
Anybody that comes to share rice,
Báàgì ráìsì tó fún wa, a ti pín sí 5 5 kg.
we have even divided the rice to 5 kg each.
Òun la máa fún gbogbo èèyàn.
That is what we give to everybody.
Ẹ fi Olúwa wọn, ìyẹn láti ìyẹn la máa jẹ,
MC is the one we are eating and dining with.
Mo fẹ́ gbàdúrà fún ẹ.
Kneel down and let's pray for you.
Ẹlẹ́dàá, kọ́lọ́run kó gbàdúrà fún yín. Kó pàṣẹ ẹ̀ lé lórí.
Amen. Amen.
Bẹ́ẹ̀ ló máa ní kò sílẹ̀. Jésù Olúwa wa, ẹ̀jẹ̀ yẹn lẹ́yìn mi lórí bàbá ní kíní kan.
Amen.
Ẹ̀ ní sọ yín lọ́wọ́ ẹlẹ́dàá mi sọ.
Amen. Amen.
Orí rere lórí wọn jọ. Orí rere lórí rẹ jọ. Mo ní orí rere lórí gbogbo ọ̀sẹ̀. Láti kékeré lọ ṣe Olúwa o. Láti dàgbà nínú ìmọ̀lẹ̀ o. Àtọ́jáde lọ́mọ Màríà o. Àtọ́jáde lọ́mọ Màríà o. Kí ni yóò máa jọba lẹ́yìn lọ? Àní kí ni yóò máa jọba lẹ́yìn lọ? Bóyá ẹni Olúwa ṣe lóore. Ẹni Olúwa ṣe ló ṣe, ẹni Olúwa ṣe, ṣọkùnrin ló wá ṣe, ṣọbìnrin ló wá ṣe, ṣọmọdé ló wá ṣe, lóore o, ó yá juwọ́ ẹ sókè, ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù torí pé àṣẹ mi kò wá dúpẹ́. Ènìyàn ló ó yá pé kìíní máa fi sọ́ọ́rẹ́ rẹ̀ o. Ayọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kó tó wọ́n díje ní wákàtí ni. Kìíní máa fi sọ́ọ́rẹ́ rẹ̀ o bàbá. Ó yá nítorí pé ìgbà mẹ́ta ní ìlú kalẹ̀. Ó jẹ́ kó mọ̀ báyọ̀ fẹ́ mi kó má lọ. Àtìgbà yìí ni mo ti ń rògbò rẹ̀. Irú bá dé. Ó yá wípé Ọlọ́run tó tóbi, Ọlọ́run. Nítorí pé ó fàyè ṣe ọ̀run ọba, ọ̀run ó fàyè ṣàpótí Ọlọ́run. Àní wá wo tí Jésù mi ṣe. Wá wo tí Jésù mi ṣe. Tí Jésù mi ṣe. Tó bá jẹ́ wọ́n wá gbowó lọ́wọ́ mi. Kò sí ìkẹ̀kẹ́. Èmi ló kàn lórí rẹ̀. Tí Jésù mi ṣe. Tó bá jẹ́ wọ́n. Wá wo tí Jésù mi ṣe kò tó bá jẹ́ wọ́n wá gbowó lọ́wọ́ mi. Ó yá wá wò ó. Wá wò ó. Tí Jésù mi ṣe kò tó bá jẹ́ wọ́n. Torí pé wọn kò sáyé ó bá lè fún mi lókè. Gbogbo kọ́lẹ̀ ṣe bí ìyanu. Kò sáyé rẹ̀ ó bá lè fún mi lókè. Gbogbo kọ́lẹ̀ ṣe bí. Wọ́n ní kò sáyé rẹ̀, ó bá lè fún mi lókè. Wọ́n gbé gbogbo ẹ̀ ṣe bí ìyanu ìyanu ìyanu. Ó yá wípé ọpẹ́ ló yẹ òye.
Bẹ̀rẹ̀ látẹsẹ̀ kìíní, bẹ̀rẹ̀ látẹsẹ̀ kìíní, tí tó fi dé ìdílé ìparí. Kábíyèsí ọ̀fẹ́, thank you so much, thank you for coming. Ó yá wí pé ìfẹ́ ti Jésù tí mi ò lè rí ìgbà máa sọ. Ó tẹ̀ dúró níbẹ̀, kò dúró níbẹ̀. Kérúbù, kérúbù ẹ̀yẹ sẹ́fù ẹ̀dá kúndẹ̀yẹ. Àfihàn ẹlẹ́dẹ̀ lórí. Àfihàn ẹlẹ́dẹ̀ lórí. Àfihàn ẹlẹ́dẹ̀ lórí. Òtítọ́ yẹ àfihàn. Ó yá pé báwo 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 Jésù. Báwo báwo ó dá mi láre. Ó ní báwo báwo ó dá mi láre. Ó dá mi láre. Ọjọ́ lọ́kọ̀ kí lọ́kọ̀ dé ọdún 1947. Iye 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 ìṣẹ̀lẹ̀ lágogo 3 ọ̀sán tọ́wọ́ ti dé. Èyí lọ́kọ̀ ìkẹyìn, èyí lọ́kọ̀ ìkẹyìn.
Sir, where the end? Have the observation of velocity. Register capital in 1926, September 29. Here to hand special guest of honor. Unto you, sir.
Alteration. Release. Thank you, sir, for honoring our special guest of honor, sir.
Alert! Now the quick march!
LOC Army of Salvation. Let's appreciate them.
KILARIGBO Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.